Mo fẹ́ bá gbogbo Islamic orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ilẹ̀ Yorùbá sọ̀rọ̀. Kí n tó bá wọn sọ̀rọ̀, ẹgbẹ́ ìtàn kúkúrú yìí. Ìyá adìyẹ àti adìyẹ àtàládìyẹ àti àṣá ni mo fi bẹ̀rẹ̀. Ìyá adìyẹ wọ́n máa ń pọ̀ ọmọ mi pa mẹ́wàá. Tí ó bá ti kó ọmọ mẹ́wàá yẹn jáde, tí àṣá bá ti gbé ẹyọ kan, títí àṣá fi gbé títí wá di márùn-ún, mẹ́fà, mẹ́ta. Tí ó bá ti bá sájà tó padà wá, àwa lọ jókòó sábẹ́ igi àbí ẹ̀gbẹ́ ilé yẹn nílùú òkè ní àti bí àbẹ́rẹ́ rẹ̀. Àwa jókòó sí abẹ́ ilé. Tí onílé adìyẹ bá ti débẹ̀, ṣé kìí ṣe pé àṣà yìí ti bí ọmọ ẹ̀ fún, ṣé kìí ṣe pé adìyẹ ti bí ọmọ ẹ̀ fún àṣà? A wá sọ èdè inú Bíbélì àbí èdè Yorùbá. A wá jókòó lé àwọn bíi mẹ́ta mẹ́rin tó kù. A wá jókòó, a wá máa fẹnu wí wọn sí wọn. A ní ó tò gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ó tò gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ó tò gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ó tò gẹ́gẹ́gẹ́, that is, he settle amicably. A máa sọ fún olówó ẹ̀ pé ó tò gẹ́gẹ́ ètò òdẹ àsádẹ̀ ti gbé títí di mẹ́ta mẹ́rin síbò, ó sì kígbe pé ó tò gẹ́gẹ́gẹ́gẹ́. Ta ni onílé adìyẹ ń tàn? Táládìyẹ ń tàn? Ta ni adìyẹ ń tàn? Rárá. Eléyìí fún gbogbo mùsùlùmí kápá pátápátá. Kí ni mo torí ẹ̀ sọ ni wípé ẹ má sì mí gbọ́, bóyá torí eléyìí ni àwọn wòlíì Nàìjíríà torí ẹ̀ sọ pé mo ti di wòlíì òkùnkùn. The best religion ní Nàìjíríà, mùsùlùmí rẹ̀, Islamic rẹ̀. Nítorí pé wọn ò wọ àárín wa wá, kò jẹ́ ká mọ̀ pé best religion náà wà. Ìsìnkú wọn the best ni. Wọ́n yẹ kó ìsìnkú báyìí á fèsì bí ìtàwá tó nígbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti wá ní ìsìn fẹ́ rí mi, tó bá dé àfáà ìmọ̀ọ́nù náà fẹ́ rí, bó tó di ọmọdé wọ́n á ti yọjú sí i. Bẹ́ẹ̀ gbọ́ fún mo yìí. Bí mùsùlùmí mélòó lẹ́rí kó máa kó sọ́jà rìn, àwọn ìmáàmù yẹn ká máa kó ní irú sọ́jà rìn bí àwọn apáṣọ tó ṣe kí ni pàṣẹ kórìíta, mùsùlùmí mélòó lórí? Kò sí. Skul mùsùlùmí mélòó lórí tí ọmọ mùsùlùmí ò lè lọ? Mùsùlùmí mélòó wo ní kí congregation máa pé ẹ máa mú 1 billion wá tí wọ́n bá lè ṣe sí nìsín, àwa Kìrìsìtẹ́nì lásìkò ní o la introduce wọn sí. Tábà ti yọwọ́ pé wọn ọ̀nà ìgbàlà Kristi, the best religion ni wọ́n. Ṣùgbọ́n mo wá ránṣẹ́ sí wọn lónìí. Kí wọ́n lọ jókòó ká ronú bí ẹ bá rí Pásọ Saheed, Pásọ Waheed, Pásọ Abdulsalam, kí lorúkọ tiẹ̀ yẹn? Musibau, Pásọ Musibau tó jókòó, ibo ló ti wá? Ibo ló ti wá? Àwọn ọmọ wọn lọ, wọ́n lè má mọ̀ kí wọ́n lọ ilé yorùbá. Ta ni mo pè ní aládìyẹ? Òun ni Allah, ọba àwọn ọba tó gbé iṣẹ́ lé àwọn àfáà náà lọ́wọ́. Ta ni mo pè ní ìyá adìyẹ? Òun làwọn àfáà àti náà kẹrí mi. Ta ni mo pè ládìyẹ? Àwọn olú ọmọ wọn, àwọn ọmọ wọn. Ta ni mo pè lọ́tà? Àwọn ẹ̀sìn mìíràn tí wọ́n kọ́ ọmọ wọn nítorí ìwà wọn.
Ìbẹ̀rẹ̀ ẹ̀sìn Mùsùlùmí, orúkọ tí wọ́n jẹ́ ẹ̀sìn àlàáfíà. Ní ìbẹ̀rẹ̀ ẹ̀sìn Kìrìsìtẹ́nì, orúkọ tí à ń jẹ́ ẹ̀sìn ìmọ́lẹ̀. Tí wọ́n bá ní wọ́n wá sí ìlú kan nílùú òkè láyé àtijọ́ pé wọ́n lọ dẹ́gbà àwọn ọba, wọ́n ní àwọn kan ní ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀ wá o. Ìmọ́lẹ̀ ni wọ́n pe Kìrìsìtẹ́nì, àlàáfíà ni wọ́n pe èso tí wá ajá ìforúkọ àlàáfíà yẹn lọ́wọ́ wọn, ó wá gbé ẹ alákatá, ó pa àwọn orúkọ wọn. Still now, wọn ò jókòó ká ronú. Kí ni mo torí ẹ̀ ń ṣe léyìí? Ó sì dáa kí wọ́n lọ ronú kó tó di pé wọ́n á fi èpè pa gbogbo ọmọ wọn tán, tí wọ́n á dẹ̀ lé gbogbo ọmọ wọn dànù. Ètò ìṣẹ̀lẹ̀ sáré ìmọ̀ àti prófẹ̀tì kan tó ń sọ̀rọ̀ sí mi lọ́jọ́ tí tó bá jẹ́ àwọn àfáà ni wọ́n á jáde, wọ́n á máa fi èpè ránṣẹ́ sí i. Orí àrà ṣe ló yẹ ká gbàdúrà fún. Nígbà tó ilẹ̀ sáyà ara. Ẹbí ọmọ òun ṣe gbogbo ilẹ̀ wà nínú ọjọ́ tí a ṣe praise night lọ́gọ́st àbí ẹ̀kọ́. Tí ẹ bá rí ní ọjọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa yìí, àṣìṣe lẹ máa ń rí, ẹ̀ ẹ́ wo tó fàṣìṣe. Irú táwọn ọmọ ọlọ́mọ wa ń sọ lójú mi tán sọ nípa K1 Ultimate kàkà. Àṣìṣe àti àṣìṣọ máa nìyẹn làwọn wò. Wọn ò béèrè kí ló fa rìhásà tí máa nìyẹn ṣe kí ló tó fi sọ bẹ́ẹ̀. Ẹlòmíì ní kó kú, ẹlòmíì ní yóò kú. Ẹni náà gbé orú olú ọmọ yẹn ká sọ pé kó kú máa ń lórí. Ọlọ́run fúnra ara rẹ̀ sọ wípé mo káàánú gidigidi nítorí mo dá ènìyàn ní àá. Dàtí ẹkú ọmọ bá ti bímọ, mo káàánú, àṣìṣe náà pè. Ọlọ́run fúnra ara rẹ̀ sọ wípé mo káàánú nítorí pé mo fi Sọ́ọ̀lù. That is, ẹnikẹ́ni ló lè wọnú àṣìṣe. And Jésù fúnra ara rẹ̀ sọ wípé kò lè ṣe kí ohun ìkọsọ̀ má wà, ṣùgbọ́n ègbé ni fún ibi tó ti wá. Àwọn kì í wo ibi tí ìkọsẹ̀ ti wá. Ìkọsẹ̀ gángan làwọn ṣe kí ni? Máa treat. Ẹ̀yin ọmọ náà náà, ẹ má máa treat ìkọsẹ̀. Ibi tí ìkọsẹ̀ ti wá gan ni kẹ́ máa treat. Ọjọ́ tá a ṣe praise night bí, ọjọ́ ayọ̀ ló jẹ́ fún mi. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a pè wọ́n sọ ọjọ́ yẹn lọ́jọ́ ìbànújẹ́ fún mi. Ìfá Ọlọ́run kà gbé bàbá Adérẹ̀mí dìde fún mi ní àtàwọn bàbá ní sùúrù nígbà tá a kúnlẹ̀ síwájú ìránṣẹ́ Ọlọ́run ní ìlú òdìdí wákàtí kan tó sọ pé hòtẹ́ẹ̀lì ta the best hotel la gbé fún torí hòtẹ́ẹ̀lì yẹn kó ti tóbi jù hòtẹ́ẹ̀lì yẹn lọ. Ọ̀tìgbà tí inú bí mi náà wá, bàbá màmá ẹja gbé yín lọ sí Èkó ní Lẹ́kí tí program bá ti padà tá a bá ti fẹ́ ṣe àìpè. Ó ní hà Èkó náà náà mú níbẹ̀ ní àdúrà hòtẹ́ẹ̀lì yìí torí mi ìfẹ́ sọ̀rọ̀ tí ó bí inú. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo sọ fún yín, ẹ pẹ̀lẹ́ o, especially ẹ̀yin Mùsùlùmí kárí ayé tí ẹ̀ ń gbọ́ mi. Ẹ má máa wo àṣìṣe, ohun tó fa àṣìṣe ni kẹ́ ẹ máa ṣe kí ni ẹ máa wò, kẹ́ ẹ má torí yẹn láwọn ọmọ yín gbogbo dàrú. That is number one for Muslim community.
Yorùbá Gbayì TV, ẹ máa share ẹ, kẹ́ ẹ dẹ̀ máa subscribe síbẹ̀, tòró gbayì púpọ̀.